Ẹ káàárọ̀ o,
Akọni ènìyàn ní májàsọ̀lá.
Ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta.
Bọ́lá máa ti máa ná bí máa jà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ibikíbi tẹ́ bá wà ni mo kí sí yín. Mo ń bẹ̀ yín kẹ́ bá wa bẹ̀ àwọn ọba wa pé ibi tí wọ́n kọrí tí à ń lọ yìí ní kó bá wa dojú kọ. Sunday Igboho Òòṣà kì í ṣọ̀tá wọn, kì í ṣọ̀tá wa. Ìjà gbogbo wa ló ń jà. Nǹkan tó ṣe mí láàánú fún gbogbo àwọn ọba wa ni pé wọn ò mọ inú wàhálà tá a kó sí. Àpèrè tán wà yẹn, wọn ò tí ì mọ̀ pé tí tá a bá dákẹ́, tá a bá tètè múra sọ̀rọ̀ ara wa, tá a bá tètè múra sí ọ̀rọ̀ ara wa, àwọn ọ̀tá wa yìí, wọ́n á gba àpèrè yẹn mọ́ wọn lọ́wọ́, wọ́n á lé wọn kó lórí èrè àpèrè ibi tán wà. Tinubu tẹ̀ ń tẹ̀lé yìí, kò sọ́nà ń bẹ́ẹ̀. Ó àánú àwọn bíbí wọn ti wọ̀ wá lára, ogun ti wọlé, àdẹ̀níjà o. Ọgbọ́n ẹ̀rọ ẹ̀wọ́ ẹ̀rọ ọgbọ́n ẹ̀rọ ọgbọ́n la máa fi gbára wa lọ́wọ́ wọn. Ọgbọ́n wa gbọ́dọ̀ ju agbára lọ ni. Fún ìdí èyí la nídìí àwọn kábíyèsí wa fún. Ẹ má tẹ̀lé Tinubu, kò sí nǹkan kan tó lè ṣe fún wa tó bá débẹ̀. Ṣé bá bàbá sọjọ́ ṣe bá ń dà fúrọ́ǹtì Yorùbá náà fi gbé síbẹ̀? Olúfàlàyé ní gbogbo Yorùbá gbégbá yẹn bẹ́ẹ̀ tí wọn ò fẹ́ gbé Olúfàlàyé tó ọmọ pé Olúfàlàyé bá wọ̀ bẹ̀, nǹkan tí gbogbo nǹkan tó ń ṣe wọn lè rí ṣe. Ṣé mọ̀ pé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá Olúfàlàyé títí di òní ni, nítorí òun ló jẹ́ kí a lè débi tá a dé yìí nígbà ayé òun àti Yar'Adua, ẹ̀gbọ́n Yar'Adua eléyìí tó kú sórí oyè ni o. Wọ́n bẹ̀ títí ìgbà yẹn, ní rárá, ó ní rárá, ó náà ò ní gbà kóun máa lọ fún kínní ìbò yẹn gbà yẹn ni. Ó lọ adẹ̀rí ibi tó jáde sí. Ṣé wàá rò pé tó wá gbé Olúfàlàyé ló wà ńbẹ̀ tó wọlé nígbà tó bá sọjọ́ wà ńbẹ̀? Ṣe rò pé kan tá à ń ṣe là máa máa ṣe báyìí? Òun kọ́. Ẹ lọ wo Olúfàlàyé, ẹ lọ wo ìgbà tó ń wà ńbẹ̀, lọ wo àwọn tó ṣe ní tí ó fún nílò nígbà tó wà ní kíní báǹkì kan tó fún nílò tó yẹ pé wọ́n fi ní tó fi ṣe fátìrì mi small factory. Bàbá kan mo mọ̀ lákùrẹ́ gbà yẹn tó tọ̀tún wá, tó jẹ́ pé tú Olúfàlàyé ló fi gbà lóńdó tó wá ṣe bakery sákùrẹ́. Ọmọ ọ̀tún ní òkú ọmọ Àkúrẹ́ ní bàbá ẹni tí mo sọ yìí o, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan ni. Bọ́lá Tinubu ò sí kankan tó lè ṣe fún wa. Ẹ padà lẹ́yìn kẹ́ tètè padà wálé, ká tètè mọ bí tá à ń lọ. Àwọn oníkẹ́ bá olóyè pé kẹ́ jàbọ́ olóyè kó kúrò bí tó wà o. Tó lóyè bá ba kúrò bẹ́ẹ̀ lónìí, á kúrò bẹ́ẹ̀ ni. Kọ́tà kan sọ tá à ń sọ gbogbo àni pé kí ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan. Ìgbòho ń gbà kan réèyàn jẹ, wọ́n dẹ̀ mọ̀ tó bá wà lé gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń ṣe, ìwọ̀n ò ní máa ṣe. Mi ò tí fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú olóyè Tinubu nítorí pé ọ̀rẹ́ mi kan pàtàkì ó jọmọ lẹ́yìn ẹ̀.
So mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ sí olóyè Tinubu. Mo ò ní jẹ́ kó débẹ̀.
Eléyìí tún lámòkun wo ní sàábé.
Mo ò ní jẹ́ kó débẹ̀.
Akọni ènìyàn ní májà.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé bíi ké la wà lẹ́yìn olóyè.
Ọba máa ti máa ná bí máa jà.
Tí ẹ̀yin ọba ẹ̀dẹ́ bá fẹ́ kọ́ lé kó lórí gbé àpèrè tẹ̀ wá lórí oyè tẹ̀ wá yìí. Tẹ́ ẹ bá mọ nǹkan tó ń lọ, àá máa sọ fún yín. Ah, Èkìtì ó gba rẹ́dẹ̀ẹ́dẹ́ rẹ́dẹ̀ẹ́dẹ́ wọ làwọn Èkìtì wọ́n gbà yìí. Ondo State ó gba rẹ́dẹ̀ẹ́dẹ́. Ààrẹ Ondo State lèkìtì ti wá.
Bámbíṣù ọmọ májà sọ́lá.
Abẹ́ẹ̀rí kan tó ṣẹlẹ̀ nígbà ayé Ọmọbòrè wa àti bàbá jáde ni. Ìyẹn làwọn Èkó fi bẹ̀rù wà rẹ́dẹ̀ẹ́dẹ́ wọlé wá gbà báyìí. Àtàwọn ìyá ń jí eyín tó ń kó lùbọ́ọ̀dì lẹ́yìn wọn tó ń jẹun labalábà. Abiyamọ. Ojú gbà mí ti fún yín. Abẹ́ mọ̀ nǹkan tá à ń jà fún ni.
Eléyìí tún lámòkun wo ní sàábé.
Ẹ rò pé Ìgbòho ń jà fúnra ẹ ni.
Akọni ènìyàn ní májà sọ́lá.
Ìgbòho ò jà fúnra ẹ, àwa ló jà fún.
Bí máa jà.
Àwa sọ fún pé kò sí ìbò nílẹ̀ wa. Wọn ò lè jẹ́ kó débẹ̀, bó dẹ̀ débẹ̀ ọmọ àfi ṣe jẹ́wú ni. Ẹ̀yin ọba wa, mo fẹ́ kẹ́ ẹ sẹ́ kí n fàṣẹkẹ́ kí n fàṣẹkẹ́ mọ́ kábíyèsí orí adé. Mo dọ̀bálẹ̀ fún yín. Ọmọ wa kan kò tí ì débẹ̀ rí.
Bámbíṣù ọmọ májà sọ́lá.
Ọbásanjọ́ ń ṣe ara wa.
Òrìṣà mi májà sọ́lá. Eléyìí tún lámòkun wo ní sàábé.
Àwa báyìí gbọ́jú bá ọ̀nà tó ń ta ọ̀nà lọ́nà lú mi.
Bọ́bá máa ti máa ná bí máa jà.
Àdó gbogbo yẹn lọ́nà wá tẹ́tẹ́lẹ̀ rí. Lọ sí Gbèmọ̀, lọ sí Kàlẹ́ Bàdàn, lọ sí gbogbo ẹ ti dàrú. Ẹ́
Eléyìí tún lámòkun wo ní sàábé. Akọni
Ẹ wọ Àkúrẹ́, ẹ wọ Àkúrẹ́ sí Adó.
Bọ́bá máa ti máa ná bí
Kò sọ̀rọ̀ dọ̀ ẹ sọ kọ́kọ́ pa ọ̀rọ̀ náà fún àwọn kidnapper tó ń ṣe, kò sọ̀rọ̀. Tó ń bá wọlé, tó bá dé president, àwọn olówó tó bá pa ogun àtọ́kọ́ ṣe president. Àbí kí lẹ́yìn ọba wa ń sọ ń ṣe yìí? Ó ní adé àgbọ̀dọ̀ sọ̀rọ̀ sí yín náà. Wọ́n ní wọ́n gbó fún ògbó fún ẹ tún já ẹkúra ẹlẹ́sẹ̀ nítorí owó tó gbé lẹ̀ fún yín. Bóyá òótọ́ ni, bóyá arọ́ ni, a ò mọ òótọ́ tó wà bẹ́ẹ̀, àmọ́rọ́ tó wà bẹ́ẹ̀.
Eléyìí tún lámòkun wo ní sàábé.
Ah, ah. Ọlọ́run bá ní mo fi bẹ̀ wá, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú òun wá lè dúró mọ́ ìdúró sí bẹ̀rẹ̀ sí àti gbọ́dọ̀ bí. Àti gbọ́dọ̀ mi ìdúró sí bẹ̀rẹ̀ sí ìyá àdẹ̀lẹ̀ bẹ̀rẹ̀.
Eléyìí tún lámòkun wo ní sàábé.
Ìgbòho, Ìgbòho, Ìgbòho ò lè gba gbogbo lọ́sẹ̀ tó bá wà nílé.
Bọ́bá máa ti máa ná bí máa jà.
Inú mi dùn o. Ṣé èèyàn tó wà lẹ́yìn ẹ̀ wọ́n lè fi wé èèyàn tó wà lẹ́yìn ẹ̀ nígbà tí Ìgbòho olóyè wa, bàbá wa Sunday Ìgbòho tó wá sí Èkìtì, ṣé èèyàn tó jáde sẹ́yìn Bọ́lá bàbá Tinubu ṣé ó dàbí èèyàn tó wà lẹ́yìn kínní? Ah, nǹkan táwọn Èkìtì ṣe yóò dá o.
Májà sọ́lá.
Nǹkan táwọn ṣe yóò dá.
Òrìṣà mi májà sọ́lá. Eléyìí tún lámòkun wo ní sàábé.
Ṣé gbogbo wa, gbogbo ayé, ṣé gbogbo àwọn kábíyèsí wa yìí, ṣe bẹ́ẹ̀ náà máa wá sílùú òyìnbó, ṣe bẹ́ẹ̀ lọ sílùú òyìnbó?
Bọ́bá máa ti máa ná bí máa jà.
Ó wà ní Èkìtì èképo sí ó rí káàkiri, kò sọ̀rọ̀ nípa epo.
Eléyìí tún lámòkun.
Ó ń lo plane, ó ń lo gbogbo ẹ̀ káàkiri ní àní mọ́tò tó dẹ̀ lò tó ń lò ní sọ́wọ́ àtọ́ka ẹsẹ̀ bó bá bú rọ́ọ̀lù gálọ̀pù kò lè bọ́ kankan.
Bọ́bá máa ti máa ná
Ẹ̀yin ọba Èkìtì àti Ondo State, ẹ jí.
Ọmọ májà sọ́lá mi.
Ah.
Ìgbòho òṣàrí.
A lè lọ síbi ìkọ̀kọ̀ pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe yìí. Ẹ wò ó, between 1950 and 1960,
Òrìṣà mi májà
Ẹ wo nǹkan tí wọ́n, ẹ wo gbogbo development tó wà ní Yorùbá nation.
Èyí rí kìnà báyọ̀ dàmọ́lá.
A ní port,
Bọ́bá máa di màná mi.
a ní airport, a ní seaport, a ní ọ̀nà, a ní cocoa house,
Eléyìí tún lámòkun wo ní
a ní investment this, investment that, Oòduà.
Akọni ènìyàn ní májàsọ̀lá.
Kingsway wà bẹ́ẹ̀ gba ètò dàbí mọ́ tó wà ní àwọn lóyìnbó yìí. Lẹ́mẹ́dìsì wà. Àwọn car dealers wà káàkiri táwọn èèyàn máa ń ra hire purchase HP ní Ìkàrẹ́, l'Ákúrẹ́, níléṣà, nìbàdàn.
Májà Sunday mi. Òṣàrí.
Àwọn indigenous contractor wà, Ṣínábolẹ̀,
Òrìṣà mi májàsọ̀lá.
Oni and Sons, gbogbo ẹ̀.
Tún lámòkun wo ní sàálẹ̀.
Báǹkì wà tó gbé lágbọ́n má gbẹ̀dú yẹn gbọ́ ọ̀hún yẹn tún yá fẹ́ wọ́n yá federal government lówó gbà yẹn.
Bọ́bá máa di màná mi.
Ẹ jẹ́ ká gbé yẹn tì. Ìwé iléèwé wa ńkọ́? Iléèwé wa ńkọ́?
Eléyìí tún lámòkun
Yunifásitì mẹ́ta ló wà ní ilẹ̀ Yorùbá: University of Lagos, University of Ibadan and Ife University.
ní májàsọ̀lá.
Mélòó ló wà ní Òkè Ọ̀yà? Mélòó ló wà ní East? As long as we are in this mess tábàrà wa from 1914, a lè lọ síbi kankan. 1914 amalgamation, a nídìí láti igbó àti ẹ̀ gbọ́dọ̀ dúró. Tá a bá lọ dúró bẹ́ẹ̀ tó yẹ pé gbogbo góòlù wa, gbogbo tó mú epo, gbogbo tó mú tó bá da gbogbo ẹ̀rú. Ìgbésẹ̀ tó bá tètè wà lẹ́bàá yẹ ká tètè sọ gbèsè yẹn. Ẹ̀yin gan nìgbò yìí já fún tẹ̀sán bí kò lọ tì mọ́lẹ̀ yìí. Tẹ̀sí kò tì mọ́lẹ̀. Mi ò fẹ́ bá wọn bá Ifẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí àwọn àbí Ọ̀ṣun State sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àti ti Ọ̀yọ́ State bẹ́ẹ̀ báyìí mọ́ gbogbo ẹ̀ máa kó pọ̀ báyìí. Ní ìgbà tó jẹ́ pé wọ́n ti ń dáfá tó ń dáfá tó jẹ́ pé fá ló ń ṣe kínní yẹn, ṣé gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń ṣe, ṣé gbogbo kọ́tà bí táwọn kábíyèsí wa lọ ìbájú wọn lè lọ́ngbà yẹn. Ọlọ́ba ni mo fi bẹ̀ wá o. Ọlọ́ba ni mo fi bẹ̀ wá, gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ. Ẹ̀wọ̀n fẹ́ rí bàbá yìí ká máa wọṣọ ẹ̀. Yorùbá, Yorùbá, Yorùbá ní à ń jẹjọ ọmọlúwàbí yìí tó wà lẹ́yìn mi, wọn fẹ́ kí mo fẹ́ kájọ. Àwa logo. Àwa ní ògo Yorùbá àbí ní Nàìjíríà wọ̀nyí. Àwọn world power kò fẹ́ ká lọ. Ẹ lọ sí Britain, kẹ́ lọ sí Britain. Ògún, ṣé Ògúnwùsì ni àbógun lùsì? Olórí activate airport wọn náà. Gatro àbí kí náà képe. Ṣé yóò lè padà wálé kó wá bá wa gidi wa? By now ó yẹ kí airport yẹn di wà káàkiri, kó wà ládó, kó wà ní Jèrò, kó wà lárámọkọ. Bí ó jẹ̀ sí lára, bí ó jẹ̀ sí bó wà ní Jèrò, Arámọkọ, Jèrò, it's just a stone throw. Bí ó sí lókè mẹ̀sí ìyẹn ò ṣe kankan. Ẹ wo mineral resources ta ní bẹ́yẹn náà. Ẹ wo tourist attraction ta ní, ẹ wo Kọ́gòsì water work. Ẹ yẹ ká mọ bí tá a lọ o. Ọlọ́ọ̀bá mo dẹ̀ fi bẹ̀ yín. Àwa àti Ìgbò ò lè jọ ṣe pọ̀. Ẹ jẹ́ káwa jà tiwa lọ́tọ̀, igi àsorí ni wá àtẹ máa dágbó ṣe. A lè dá dúró, a lè lọ bí bá lọ. Bí Bọ́lá Tinubu débẹ̀ lónìí, bí bàbá Bọ́lá Tinubu débẹ̀ lónìí, kò sí nǹkan tó lè ṣe. Kò lè rí nǹkan kan ṣe. Kò lè rí nǹkan kan ṣe. Ìgbòho ò gbà kí wọ́n rẹ́ wa jẹ.
Bàbá Ọbásanjọ́ ní problem ta níbi òun la máa mú mọ́lẹ̀.
Májàsọ́lá.
Ẹ̀yin ọba, tá a bá gba Yorùbá Nation lónìí báyìí, àṣẹ yìí máa padà sọ́wọ́ yín ni.
Ìtúlọ̀mọ̀kùn ó ní sàá.
Ọba ló ba lórí gbogbo ohun.
Èyí kìnà báyọ̀ dàmọ́.
Ọlọ́ọ̀ba la fi bẹ̀ yín, abẹ̀ yín tọwọ́tọwọ́. Ìjọ ẹ jẹ́ ká mọ ibi tá a lọ. Gbogbo bí olóyè Tinubu ṣe ń lọ káàkiri bẹ́ẹ̀, kò sọ ọkọ tó máa ṣe.
Ògùn ó ní sàábé.
Òun jẹ́ àfẹ́ débẹ̀ ayé long life ambition òun ni. Nǹkan tí wọ́n bá máa kọ̀ ní olówó àti tálákà ló ti gbọ́dọ̀ kọ́. Wọ́n pèèyàn, wọ́n pààyàn, wọ́n ń ṣe lé, wọ́n ṣe tọ̀hún. Kò sí nǹkan kan tó lóye Tinubu sọ pa ẹ́. Epo tó wọ́n bí góòlù bí ojú bẹ́ẹ̀, kò sọ kankan. Olórí oko ti parí iṣẹ́ bẹ́ẹ̀, ó ti padà báyìí, wá sọ pé òun ẹ̀jẹ̀ gbéjọba lé, òun gbéjọba lé Ọ̀ṣínbàjò lọ́wọ́. Wọn ò lè jẹ́ kó débẹ̀ pa lé Ọ̀ṣínbàjò báyìí, wọ́n ti dá ní wọn rú. Ọ̀ṣínbàjò náà ń ṣe kínní. Téèyàn máa ń gé ìka tó bá fún lóúnjẹ yẹn, ìka tó fún yàn lóúnjẹ, téèyàn gbọ́dọ̀ gé ìka yẹn jẹ. Ọ̀ṣínbàjò ti ń gé ìka tó fún lóúnjẹ jẹ báyìí, àbí kò fún jẹ báyìí? Àbí àwọn nọ́dánà bí ìgbà tẹ a gbé Olúfàlàyé tó ń gbé Ọbásanjọ́ tì í, tọ́jọ́ pé Ọbásanjọ́ làwọn fẹ́. Wọ́n ti ọ̀rọ̀ tí olóyè Bọ́lá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé owó believe in the state of Nigeria, ọ̀rọ̀ yẹn ló ń hàn tiẹ̀ báyìí. Fún dájú ti ọ̀rọ̀ yẹn, wò ní jẹ́ kó débẹ̀. Bó bá dẹ̀ débẹ̀, kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n sọ fún ṣe bẹ́ẹ̀ lẹ̀ wà ní president báyìí. Bọ́dẹ̀ gbé ibo síbẹ̀, àwọn ibo náà sọ pé ayé àwọn ọ̀fẹ́ káwọn débẹ̀ ni. Ìkọ́ni mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé Yorùbá nìkan ni ò tí ì ṣe president Nàìjíríà rí. Yorùbá ò tí ì débẹ̀ lẹ́ẹ̀kọ̀kan rí. Ilé bàbá wa Ayọ̀ Adébájọ́ sọ yẹn pé Ibo náà marginalize, ò marginalize Ibo kankan, wọn ò marginalize Ibo kankan. Ẹ wo Àgùn Ìrọsì inú ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ látòrí Zik. Zik wà bẹ́ẹ̀ àbí kò sí bẹ́ẹ̀? Àgùn Ìrọsì wà bẹ́ẹ̀ àbí kò sí bẹ́ẹ̀? Ó wà bẹ́ẹ̀. Jonathan Ibo ni wọ́n kàn balkanize South South from them láti punish wọn, nítorí ọmọ kan tó ń ṣe dé bàdàrú náà ṣe pé táwọn èèyàn Biafra bá sọ pé àwọn fẹ́ lọ lẹ́yìn civil war yẹn, pé wọ́n máa make wọn ní land block country tó mọ̀ ní access sí ocean. Náà ṣe gé àwọn Port Harcourt kó lọ́dọ̀ wọn, náà ṣe gé àwọn Port Harcourt kó lọ́dọ̀ wọn. Ṣó pé wò ó tí ì ṣe pé wọn marginalize wọn yẹn, gbàgbé ẹ̀, wọn ò marginalize wọn. Ibo ni Jonathan ayé gbogbo wọn yẹn, ìkankan ní gbogbo wọn. Àwa dà ò tí ì débẹ̀ dídí rárá náà, ò ní jẹ́ ká débẹ̀ báyìí. Ṣó ni Buhari ti ń jáde, bóyá olówó abẹ, bóyá kì í ṣó gbogbo ẹjẹ́ ń bò ó yẹ yín, nǹkan dẹ̀dẹ̀ ń bò kò sí ẹ̀ lè bó títí káṣírí má tu, nítorí ọkọ ò lè wà ní Nàìjíríà tíyàwó wà ní Dubai. Àwọn gbogbo gómìnà, ìyàwó gómìnà tún gbé cake, wọ́n gbé lọ sí Dubai láti lọ ṣe birthday ẹ̀. Ẹ mọ̀ pé something is wrong with our head, with our thinking, our thinking faculties is already measured. Ìgbòho yìí ni ó jí wa nípàkọ́ báyìí, tó gbá wa nípàkọ́, tó gbá wa báyìí, tó gbá wa báyìí, tó gbá wa báyìí pé ká jí. Ẹ wá send a lot of voice notes sí ẹ, send gbogbo ẹ sí kó máa jìyà ẹ. Àwọn ọba yìí ló bá jìyà, ẹ̀yin ọba ló bá jìyà kíjọ òwú ẹ̀yin ni. Àwọn ò tí ì débẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan rí.
Ògídìgbè bá lọ síbẹ̀, wò jẹ́ kó lọ. Èyí ló forí jágbó jágbé ẹ̀jẹ̀ ní fẹ́ẹ̀sì ló kó jáde tó fa tó fọ́ lọ nígbà tó fẹ́ pa.
Òṣàrí bámbíṣọmọ májàsọ́lá.
Ẹ́?
Òrìṣà mi májàsọ́lá. Eléyìí
Bàbá Awólọ́wọ̀ wọlé, wọn jẹ́ kó débẹ̀.
Eyérí kìnà báyọ̀ dàmọ́lá.
Àti là ń sọ yìí.
Bọ́bá máa di
Abíọ́lá wọlé, wọn jẹ́ kó débẹ̀. Ẹ jẹ́ kí àwa Yorùbá ká sọ̀rọ̀ pẹ̀lú nǹkan náà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà kan?
Eléyìí tún lọ́mọ ògùn wo ní sàá.
Táwọn ẹnu àbí ambassador wá láti bóyá American embassy àbí one of these foreign power embassy tó wá sẹ́kọ̀ọ́. Wọn ò yá lọ́dọ̀ ọba of Lagos. Àfi Sẹ́ríkì náà lọ. Àfi Sẹ́ríkì náà lọ. Àfi Sẹ́ríkì náà lọ lẹ́kọ̀ọ́ ń bẹ́. So wọ́n recognize àlejò ju onílé gan lọ.
Òṣàrí bámbíṣọmọ májàsọ́lá.
Ìgbòho dẹ́kìtì.
Òrìṣà mi májàsọ́lá.
Àtìládé gbé ẹ ò fún láyè kó wọlé.
Eyérí kìnà báyọ̀ dàmọ́lá.
My senior prefect.
Bọ́bá máa di
Ẹ fún láyè kó wọlé kí. Senior prefect wa.
Eléyìí tún lọ́mọ ògùn wo ní sàábé.
Ẹ jẹ́ kó kí.
Akọni ènìyàn
Ẹ tilẹ̀kùn mọ́. Ẹ̀yà ẹ̀rù ń bà yín. A máa gba Yorùbá nìjọ́, kò sí kọ́tẹ́ lè ṣe. Á jẹ́ ti gbà á. Ẹ lọ tẹ́fẹ̀ẹ́ yín. Ẹ̀yin là ń jà fún náà, àbí tẹ àbí kọ́tọ̀kọ́tọ̀ lẹ́ ṣe. Ẹ jẹ́ kí gbowó ọ̀dọ̀ yín. Same thing lákùrẹ́, ẹ gbà bọ́dì. Kọ́tọ̀kọ́tọ̀ wo ni kọ́tọ̀kọ́tọ̀ ni gbogbo wa ń ṣe ní Yorùbá land yìí? Ẹ sọ wípé bàbá Akíntóyè ò mọ nǹkan tó ṣe. Àbọ̀mọ̀ Èkìtì bẹ́ẹ̀ kọ́ ni. Àti àdéjù gbé ìgbàdẹ̀dẹ̀ ń ṣe prisoner prefect wọn gbà yẹn, organisation yìí kó dáa gan o. À ń fi ń yọ̀ngọ̀ ni àwọn báyìí class one la wà nígbà tẹ́ ẹ̀ wà ní ìbàdẹ̀ wà ní fún five.
Eléyìí tún lọ́mọ ògùn wo ní sàábé.
Lẹ́yìn ìgbà tẹ́ jáde láti ṣẹ̀ṣẹ̀ lọ́dún 5 nílé ìwé tẹ̀lé jáde dà.
Akọni ènìyàn ní májàsọ́lá.
Àìmọ̀dẹ̀ dúpẹ́ tó ẹgbẹ́ kan nu wá wá introduce yín sí
Màná mi máa jà.
our library prefect. Ẹ sà, nǹkan tẹ́ ṣe ò dáa o. Nǹkan tẹ́ ṣe ò dáa. Kò yẹ kẹ́yìn ọba tẹ̀ gbá ní gbogbo àwọn olóṣèlú yẹn láyè rárá lájọ́dọ̀ yìí. Let them keep off from your palace.
Bámbíṣọmọ májàsọ́lá.
Especially bí tá a lọ, tá a mọ̀ bí tá a lọ, tá a ti mọ̀ bí tá a ń ṣe yìí.
Òrìṣà mi májàsọ́lá.
Pé àwọn nígbà bí tá a lọ, pé gbà nígbà Yorùbá Nation wà, irọ́ lẹ́ ń pa.
Tún lọ́mọ ògùn wo ní sàábé.
Irọ́ gbu.
Eyérí kìnà báyọ̀.
Àwọn ò ní kọ́ọ̀sì nítorí kan tá a bá sọ.
Bọ́bá máa di
Àṣẹ ni.
Òrìṣà tó bá rí ṣe fúlànà.
Ah, kò dáa o.
Eléyìí tún lọ́mọ ògùn wo ní sàábé.
Kò dáa. Pé àwọn ọba wọ́n dìpọ́sì ọba ní Kánò, ó wá jókòó sẹ́kọ̀ọ́. Ọba bíi mẹ́ta ló wà lẹ́kọ̀ọ́ náà tó jọba gidi, sẹ́ríkì méjì àbí sẹ́ríkì kan, ọba tí wọ́n lé kúrò ní Kánò àti ọba of Lagos. Báyọ̀ wá sọ àwọn Lagos àwọn gbogbo wọn yẹn.
Ọmọ májàsọ́lá mi.
Ẹ wọ ọba tó wà lẹ́kọ̀ọ́ nìkan tán.
Òṣàrí bámbíṣọmọ májàsọ́lá.
Ẹjọ́ tó ọlọ́ba la fi ẹ̀yìn o.
Òrìṣà mi májàsọ́lá.
Ìdúró sí bẹ̀rẹ̀ òsì. Ẹ̀yin ọba Ògùn State,
Ògùn wo ní sàábé.
ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń yé wá yẹn ò rí?
Eyérí kìnà báyọ̀ dàmọ́lá.
Ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń yé wá.
Bọ́bá máa di màná mi
Odidi ọba kan náà sùn síbẹ̀ ní nọ́ọ̀sì sínú kinní bẹ́ẹ̀ yẹn. À ń jà sí wọn, à ń sẹ́yìn báyìí pé abẹ́ Yorùbá Nation.
Eléyìí
Ẹ̀ fi òyìn ẹ̀ fi èèyàn joyè tó pa màálù. Àdìgbẹ́ fi jẹ́ màálù mọ́.
Akọni ènìyàn ní májàsọ́lá.
Ẹ̀ ń pa màálù ògògó.
Bọ́bá máa di màná mi máa jà.
Ògògó náà sọ kọ́tọ̀kọ́tọ̀.
Òòṣà tó bá rí ṣe fúlà.
Ẹ́.
Irúnmọlẹ̀ tó ń jẹ́ wóyà pépà.
Kódà níbo là ń lọ?
Ìgbà pé kọ́ wá máa rí.
A gbọ́dọ̀ dúró báyìí, a gbọ́dọ̀ gbà kíní kíákíá ni. A gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan náà. Àwa bẹ̀yìn ọba ni, àwa bẹ̀yìn ọba kẹ́ ẹ dìde. Wọ́n pọ̀kan nu yín bẹ́yẹn, wọ́n pa
Bíṣọ̀mọ májàsọ́lá.
Olúfọ́n. Ẹ sọ kankan títí lónìí.
Májàsọ́lá.
Títí dòní bá ti sọ̀rọ̀ yìí, ẹ sọ kankan títí dòní pé ẹ fẹ́ kọ́ máa ń ṣe president. Tó bá ṣe president, kí ló máa ṣe?
Ọba yóò dàmọ́lá.
Àwọn oníbàárà dà gbogbo yìí.
Ọba máa ti máa ná mi máa jà.
Kí ló fẹ́ ṣe?
Òòṣà tó bá rí ṣe fúlà. Irúnmọlẹ̀ tó ń jẹ́ wóyà pépà. Eléyìí tún lámòkun wo ní sàábé.
Ọlọ́run bá la fi bẹ̀rẹ̀, Ọlọ́run bá la fi bẹ̀rẹ̀ jọ.
Ènìyàn ní májàsọ́lá.
Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde ká mọ̀ bí tá à ń lọ.
Máa jà.
A lè lo Twitter, a lè lo Facebook, a lè lo Instagram, a lè lo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pápátá tó ti gbẹ́sẹ̀ lé. Tá a bá lọ sórí Facebook báyìí, wàhálà ni, wọ́n á di pẹ́ẹ́gì wa.
Ọmọ májàsọ́lá mi.
Èmi ò lè ṣe live, mo máa ń record kíní mi ni, màá dẹ́ máa kí tó post ẹ̀ jáde, kí tó upload ẹ̀.
Májàsọ́lá.
And God mo dẹ́ sọ is my personal opinion. Anybody náà ló lè wá
Eléyìí tún lámòkun wo ní sàábé.
kó ṣe tiẹ̀. Ìgbòho is not a criminal.
Ọba yóò dàmọ́lá.
Gbogbo wa ló ń jà fún as a good leader.
Ọba máa ti máa ná
Tẹni tẹni ọmọ ológo ní kì í ṣe leader kìjìkì nìkan. Ìkan tó bá jẹ́ warrior tó bá rí kò ṣe. Àwa ò ní jogún.
Eléyìí tún lámòkun wo ní sàábé.
A ní jogún. Ìbá lọmọ ogun àjẹgún, ọgbọ́n la máa lò. Ọgbọ́n máa pọ̀jù agbára lọ, bí bàbá kan tó wà lódò ní wọ́n sọ pé ọgbọ́n pọ̀jù agbára lọ. Ẹ wo gbadé ọmọbòrè owó náà, ordinary ẹyin náà máa sọ sí mọ́lé. Ilé yẹn máa dá kẹwù ní nígbà díẹ̀ Ṣẹ́gun ẹ àbí ayé bàbá jájà tí ọmọbòrè owó.
Ọmọ májàsọ́lá mi.
Within 5 years, a bá gba Yorùbá nation, ẹ̀yin ọba máa rẹ́rìn ni.
Bíṣọ̀mọ májàsọ́lá.
Ẹ̀yin ọba wa yìí máa rẹ́rìn ni.
Òrìṣà mi májàsọ́lá.
Ẹ̀yin ọba wa máa rẹ́rìn ni.
Òkun wo ní sàábé.
Gbogbo ìlògo yìí máa padà wá.
Ọba máa ti máa ná mi máa jà.
Wọ́n á run ìjọba yẹn bọ́n ṣe run ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Irúnmọlẹ̀ tó ń jẹ́ bóyá pépà.
Wọ́n gba tax, wọ́n kó máa kó tax wà lọ sókè ọjà. Wọ́n kàn dédé wọlé, wọ́n á gbéyàn lọ, à ń lè sọ̀rọ̀.
Akọni ènìyàn ní májàsọ́lá.
Wọ́n sọ pé ó gbọ́ ẹ olórúkọ ti parí iṣẹ́ ìjọba, ìgbòho tó fẹ́ ṣe parí iṣẹ́, ti padà sí ìlú tuntun wa pẹ̀lú contract ẹ̀. Wọ́n á sì sọ pé wọ́n gbéjọba fún Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò wà bẹ́ẹ̀ báyìí. Ṣé yẹn kí ló fẹ́ ṣe? Gbogbo ìgbà tó ń fi gbogbo port wa tí àwọn táwọn Fúlàní gbabẹ̀, ẹ ò sọ kankan. Ẹ custom gbabẹ̀, ẹ sọ kankan. Gbogbo ọ̀nà wa tó wà sàlẹ̀ kò dáhùn sọ ọ́nà àwọn olówó. Limestone wa wọ́n fi ń ṣe cement láìsàn tax, láìsàn kankan, ẹ̀sán kankan.
Ìkìnnà bá yóò dàmọ́lá.
Ẹ́
Ọba máa ti máa ná mi máa jà.
Bàbá Ọbásanjọ́ kì í ṣe ara wa náà.
Irúnmọlẹ̀ tó ń jẹ́ bóyá pépà.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá la fi bẹ̀ yín.
Eléyìí tún lámòkun.
Ọlọ́run bá la fi bẹ̀ wá. Ọlọ́run bá la fi bẹ̀ wá.
Akọni ènìyàn
Ẹ jẹ́ ká jí ká mọ̀ bí tá à ń lọ. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń ju, tẹ́ ń kúlù bọ́ọ̀dì, tẹ́ ń jọ̀nà làbàlàbà, ẹ dẹ̀ rántí ọjọ́ ọ̀la ọmọ yín.
máa jà.
Ọlọ́run bá mo fi bẹ̀ yín, gbogbo kíní ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ kó dọ́dọ̀ olóyè, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá Akíntóyè, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo ẹ̀yin àjàgbara. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú nǹkan náà. Wọ́n ti parí kíní ibẹ̀, kò sí kankan ní gbogbo wa ló gbàbọ̀dì.
Òrìṣà mi májàsọ́lá.
Èyí yẹn sọ pé Ìgbòho ń ṣe leader, Ìgbòho ń ṣe kíní kan wáyìn ẹ̀ warrior ni. Ta ló sọ fún pé warrior ni?
Ìkìnnà bá yóò dàmọ́lá.
Nǹkan tí mo ní wá sọ ló fún wa lónìí lélẹ́yìí.
Ọba máa ti máa ná mi máa jà.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ ká dìde ká sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan náà. Ẹ̀yin ọba wa, ẹ dìde. Ẹ̀yin ni àwa bá sọ̀rọ̀ lónìí.
Ẹ̀yin làwa bá sọ̀rọ̀ lónìí. Ẹ̀yin làwa bá sọ̀rọ̀ lónìí. Ẹ̀jọ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ẹ bá wa dìde.
Akọni ènìyàn ní májàsọ́lá.
Ẹ bá wa dìde.
Bọ́bá máa ti máa ná mi máa jà.
Ọwọ́ òye Ọ̀rọ̀gbìnlá, Ajérò, Alára, Èwí.
Ọmọ májà Sunday mi.
Òṣèmọ̀wé.
Òṣàrí. Bámbíṣọ̀ ọmọ májà sọ́lá.
Déjì.
Ìgò òrìṣà mi májà sọ́lá.
Aláàfin.
Eléyìí Ògùn wo ní sàábé.
Ọọ̀ni. Orí adé yín o, Aláké.
Eyérí kìnà bá yóò dàmọ́lá. Bọ́bá máa ti máa ná mi máa jà.
Àwùjalẹ̀, Àtáọ̀jà, Ọba of Ìlọrin.
Eléyìí tún lọ́mọ ògùn wo ní sàábé.
Olúbàdàn.
Akọni ènìyàn ní májà sọ́lá.
Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́.
Bọ́bá máa ti máa ná mi
Gbogbo ẹ̀yin ọba tó kù, ọba Ìjẹ̀bú Igbó, eyín pátápátá làgbẹ̀. Ẹ gbárùkù ti Ìgbòho lẹ́yìn. A gbọ́dọ̀ kùnà lélẹ̀ dààmú yìí. Eléyìí ní àníkà bá ṣe lónìí.
Ọmọ májà Sunday mi.
Ẹ ṣeun.
Ìbò òṣàrí.
Ẹ ṣeun.
Bámbíṣọ̀ ọmọ májà sọ́lá.
Yorùbá Nation now.
Òrìṣà mi májà sọ́lá.
No going back.
Eléyìí tún lọ́mọ ògùn wo ní sàábé.
Forward ever,
Eyérí kìnà bá yóò dàmọ́lá.
backward never. No going back. Thank you very much. Thank you very much. Thank you. Ire o.